Ǹlẹ́ o, ọ̀rọ̀ Yorùbá kan sọ pé nání nàní nání ń tá a ní ńlá nání, ọ̀dẹ nání apó, àpẹja nání àwọn, aṣẹ́gìtà náà ó ń nání èpo ogi. Sórí ìgbé ayé tó ń gbé tí ò tẹ́ ẹ lọ́rùn, tó ń torí ẹ̀pò ṣe lójoojúmọ́, òun ni àwọn kan wà níbì kan tí wọ́n ń rawọ́ rasẹ̀ sí Elédùmarè wípé kó fi irú àǹfààní bẹ́ẹ̀ kó fi dán àwọn wò. Ọlọ́kọ̀ ọlẹ̀ ó ń fojú ọba wo ọlọ́kọ̀ òfurufú, ẹni tó ń gun kẹ̀kẹ́ òun pẹ̀lú ń fi ojú ìjòyè wo ọlọ́kọ̀ ọlẹ̀. Sórí ẹni tó kan sálúbàtà mẹ́sẹ̀, òun náà ń wo oníkẹ̀kẹ́ bí ọba ìlú kan. Ẹ̀dá tó ń fi ẹsẹ̀ rẹ̀ rìn tó bá rí onísálúbàtà àwò lẹ́ẹ̀mejì. Bákan náà ni arọ tí ò lẹ́sẹ̀ tóun náà bá rí ẹni tó ń fẹsẹ̀ rìn, a máa wò pé ajé òun lè fi ẹsẹ̀ òun méjèèjì tẹ̀lẹ̀. Ṣùgbọ́n bí arọ tí ò lẹ́sẹ̀ bá wá nírònú, ó yẹ kó mọ̀ pé wèrè tó ń bugi jẹ kò mọ̀ bóyá òun wọ bàtà àbí òwò. Ẹ̀dá tó ti kú nìkan ni kò ní ìrètí mọ́. Alágànná pàápàá ó ṣòro ó ròpin nítorí pé ó ṣì ń mí. Ààyèkáyè tó bá ti bára rẹ̀, mo fẹ́ kó o máa rántí wípé àárín méjì ló wà. Àwọn ẹ̀dá kan máa jù ẹ́, ìwọ náà sì máa rẹ́ni jù. Elédùmarè ló ṣe é bẹ́ẹ̀, kò dá ohunkóhun dọ́gba. Olúwa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Àmín.